Òwe àwọn àgbà kan tó ní baálé ilé kú ilé dahoro, ó mà ti fẹ́ máa ṣẹ mọ́ àwọn ẹbí gbajúgbajà òṣèrékùnrin aláwàdà nni tí ó jẹ́ gbajúgbajà òṣèré láàrin àwọn ọmọ Ìgbò, ìyẹn ní èdè iṣẹ́ tíátà elédè òyìnbó tí wọ́n ń pè ní Nollywood, ìyẹn olóògbé John Okafor tí gbogbo ayé mọ̀ sí Mr Ibu, pẹ̀lú bí àwọn ìyàwó àti àwọn ọmọ tó fi sílẹ̀ sáyé bí wọ́n ṣe ti pariwo síta báyìí wípé kúgbú ìyà ni àwọn ń jẹ, nǹkan ò lọ déédé fáwọn, àti wípé nǹkan ti dàrú fáwọn débi pé àtijẹ àtimu ó ti di ìṣòro fáwọn. Kódà wọ́n tiẹ̀ jẹ́ kó di mímọ̀ pé owó náà mọ̀nàmọ́ná èyí tí àwọn ọmọ Nàìjíríà ń pè ní NEPA, wọn láwọn ò rí san mọ́ débi pé wọ́n ti já iná ilé àwọn, tó sì jẹ́ pé àwọn ṣẹ̀ ń jáde lọ sí ilé onílé láti lọ wá ibi táwọn yóò ti ṣáàjì fóònù àwọn ni níbi tí nǹkan burú dé fún àwọn. Kì í ṣe ìròyìn, kì í ṣe èsì tuntun fún gbogbo àwọn tó bá ń tẹ̀lé eré tíátà orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn elédè òyìnbó tí wọ́n ń pè ní Nollywood. Wọn yóò mọ̀ pé ìràwọ̀ ńlá tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tó sì jẹ́ gbajúgbajà òṣèré tíátà ní John Okafor, ẹni tí gbogbo ayé mọ̀ sí Mr Ibu. Ní tó wá ya Mr Ibu sọ́tọ̀ ni pé òṣèré aláwàdà ni, bẹ́ẹ̀ èèyàn ò bá sì ṣọ́ra dáadáa, tí èèyàn bá ń wo fíìmù Mr Ibu níbi tó ti ń dẹ̀rín pààyàn, níṣe ni ata yóò fẹ́ pààyàn lórí, pàápàá bí èèyàn bá ń jẹun, tí ó sì jẹ́ pé àwọn eré aláwàdà àti gbogbo nǹkan wọ̀nyí ni ló sọ Mr Ibu, ni ló sọ di gbajúgbajà èèyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kódà tó tún ní àwọn olólùfẹ́ náà káàkiri gbogbo àgbáyé. Ṣá o, ní ọjọ́ kejì nínú oṣù kẹta ọdún tó kọjá, ìyún ọdún 2024, ìyún the 2nd of March 2024, ìní irinwó tí àjànàkú tó mà sùn bí òkè nígbà tí John Okafor, ìyún Mr Ibu, tí ó jáde láyé lẹ́ni ọdún 62, tó sì jẹ́ pé níṣe ni ariwo sọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ làwọn òṣèré tíátà elédè òyìnbó ọlọ́kan òjọ̀kan tó fi mọ́ àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá tí wọ́n ń bì ni wọ́n ń ṣe ìdárò Mr Ibu, tí wọ́n ń ṣàpèjúwe ẹ̀ bí òṣèré tíátà tó dáńtọ́, tí wọ́n sì tún sọ pé ká tó dẹ́rin ká tó rérin ó digbó, ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn, ká tó ríru Mr Ibu ó tún dayé àtúwá. Ṣá o, lẹ́yìn ọdún 2 tí Mr Ibu kú, níṣe nínú òwe àwọn Yorùbá kan tán máa ń sọ pé àgbà ò sí ìlú dàrú, baálé ilé ò sí ilé dahoro, ó mà ti fẹ́ máa ṣẹ̀ mọ́ ìyàwó kékeré tó fi sílẹ̀ tí ó bí àwọn ọmọ bíi mẹ́ta fún un, nítorí pé níṣe ni obìnrin náà ló máa pariwo sí ìta báyìí pé nǹkan ò lọ déédé fáwọn o, àtijẹ àtimu ó ti wá dìṣòro. Kódà wọn ti lé àwọn ọmọ tí Mr Ibu fi sílẹ̀ sáyé, wọ́n ti lé wọn kúrò ní iléèwé báyìí o. Kódà wọn láwọn ò tó rówó náà san débi pé NEPA ti jáná ilé àwọn. Wọ́n sì ń bẹ̀bẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà pé kó jọ̀wọ́, kó ṣàánú àwọn, kí wọ́n ran àwọn lọ́wọ́, kí wọ́n má sì jẹ́ kí ìyà kí ó jẹ àwọn lẹ́yìn ikú bàbá àwọn.